At this now, if Ooni himself will agree with me, that it's like you are rewarding bad behavior with a gift. Bí ìgbà tó yẹ pé wọ́n léèyàn ṣe nǹkan, wọ́n parọ́ mọ́ ni o, wọn ò parọ́ mọ́ o, gbogbo wa la rí lórí social media níbi tí Bàbá Ìjẹ̀ṣà ti ń fi ọwọ́ tó ń la ọmọ lọ́mọ lọ́wọ́. Definitely, I know people will say Bàbá Ìjẹ̀ṣà ti serve prison term ẹ̀, why don't we allow him to live his life? Beautiful. But with the way the king did, torí nígbà nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí èèyàn bá ṣe nǹkan tó wú èèyàn lórí náà máa ń fún lóyè, kò yé yín? So mi ò wá mọ nǹkan ìwúrí tí Bàbá Ìjẹ̀ṣà ṣe tó mú kábíyèsí wa Ọọ̀nirìṣà tó fi fún ní oyè. Mi ò mọ nǹkan ìwúrí tí wọ́n máa ní Bàbá Ìjẹ̀ṣà ṣe tó fi fún ní gift of car. It's as if Baba is telling us pé wọ́n pa irọ́ mọ́ ni, àwọn náà dẹ̀ agree. Angel, thank you so much. It's like Baba is saying pé, ah, they lied on this boy, on this young man, sorry, on this man, and I'm standing by him. Remember nígbà tó ló wà ní prison, ló wà lẹ́wọ̀n ẹ̀ ní police station, wọ́n ní Ọọ̀ni of Ife was one of those that, one of the guys that were trying to get him out, one of the big guys in Nigeria. To me, sir, I totally condemn your chieftaincy title. I condemn the gift. I don't know what it is for. Okay, but if it is for the child, the childbirth, I'll say fine. But for the chieftaincy title, you're rewarding bad behavior. Wọ́n ní èèyàn jẹ́ pedo, wọ́n ló hùwà burúkú, ẹ dẹ̀ fún ní gift. Ó yà wá lẹ́nu, kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀. Ẹ mọ̀ pé on this platform we love you and we talk about it, even táwọn èèyàn ń bú yín, wọ́n máa ń sọ̀rọ̀ yín gan o. Ah, wọ́n ní kò sí gbogbo party náà wọ́n á lẹ lẹ́nu pa. But we know that you are just young at heart and you try as much as possible to bring the youth together. I love you because you are one of the kings that you are bringing job to young Nigerians. Ẹ̀ ń dá iléeṣẹ́ oríṣiríṣi sílẹ̀, ẹ̀ ń fún àwọn ọmọ kéékèèké ní opportunity láti excel. But there are a lot of things that people talk about you that we don't dive into because we feel that sometimes àwọn ẹlòmíì abàtàniláyọ̀jẹ́ ni wọ́n. Ṣùgbọ́n fún eléyìí, sincerely, lóòótọ́ Bàbá Ìjẹ̀ṣà ti ṣẹ̀ṣẹ̀, ó ti lọ. Ká ní bó ṣe wá kí yín, ẹ welcome ẹ because you are the king.
To meet Yahoo boys, politicians, and they give them
Bàbá gbogbo wa nìyí. Nobody has any right to stop anybody from coming to the palace. As the father of all Yorubas, yes, Baba Ijesha has the right to come into that place. Moreover, he's from that Ife. So ọmọ yín ni. Wọ́n dẹ̀ ní kò sí bọ́mọ ẹni ṣe lè ṣe bó ṣe lè burú tó ká fi fẹ́kùn pàjẹ́. Ẹ fà á mọ́ra. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ìyànjú tẹ́ máa bá sọ. Except tẹ́ bá gbàgbọ́ pé wọ́n pa irọ́ mọ́ ni. Behaviour tẹ́ ṣe yẹn, bàbá wa, bí ìgbà tẹ́ pé ẹ gbàgbọ́ pé wọ́n parọ́ mọ́ ni. Ṣùgbọ́n gbogbo wa rí lórí social media bó ṣe ń lọ. But the same, as like I said, you are the father of all. A lè ní kẹ́ má fà á mọ́ra. Ṣùgbọ́n gift tẹ́ fún yẹn, òun ló wà questionable. Why the gift? We're still going to talk about it, but not tonight. I have just nígbà tí Jumi wọ́n gbé jáde ni. Ó yá, ẹ sọ̀rọ̀, àǹtí Jumi members.
Okay, you know what? I'm not saying that he should not accommodate him. He should not love him. He should not do whatever he want to do for him. But it's too early, man. It's too early. And let me tell you about the chieftaincy. Èmi ò mọ̀ bóyá lóòótọ́ nìyẹn o. Hey, come on now, it's a common sense. Ṣẹ́rí, Ọlọ́run ṣàánú mi o, Nàìjíríà jọ má jẹ́ kí n rí wàhálà. Ṣẹ́rí Nàìjíríà, wọ́n ti fi jẹ́ kó yé wa ní ìsìn wípé you can do anything and go away with it. Tó.
Bá pààyàn sí gan tó rí tó mú gun dání, wọ́n ti believe pé o ti parí, o dẹ̀ pálápẹ̀gbẹ́. That is why tó sọ pé olówó ṣọmọ, ó ṣohun gbogbo tán, ìyà ló máa jọmọ tálákà. I think that is what Nigeria is now. Àwọn ọmọ tó ń léèyàn, tó ń mọ̀yàn. And let me tell you, èmi bàbá Ọlọ́run, mo like bàbá yẹn gan tẹ́lẹ̀, but now I don't. A lot of people will be saying so many things and you be thinking like, ah, de kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí sí yín? Báwo náà ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ ń gbà pé ẹ̀yin gan pátá kan kìíní kan, ẹ mọ̀ kó dáná. Eléyìí ti ṣe kíní jù. Kí lẹ fẹ́ kí àwọn ọmọ kékeré yẹn kó feel? Ẹ̀yìn ọ̀tí òrí tó ń suck finger ọmọ like you are sucking something and you, ah, kò dá o, kò dá o. Èmi kàn mọ̀ kí gbogbo wa mọ̀ pé orin kan ní onígbàgbọ́. Ẹ jẹ́ ká lọ rántí pé ayé yìí ọjà ní, ọ̀run lílé wa. Gbogbo agogo tó ń ka wákàtí ọjọ́ kan, ó ní ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá gbàgbé. Ó ní ká máa rántí pé ọjọ́ kan máa jẹ́ ọjọ́ kan. Everybody will go back to his home or her home. Kí la fẹ́ lọ sọ fọ́lọ́run? Ẹ lè jẹ́ ọlọ́lá, kẹ́ ẹ jẹ́ olówó, kẹ́ ẹ jọba, kẹ́ ẹ jẹ́ mẹ̀kúnnù, kẹ́ ẹ jẹ́ tàlákà, ṣùgbọ́n ta lẹ ti gbomijé lójú ẹ̀? Ta lẹ ti wù kókó kò jẹ́ èèyàn? Ta lẹ ti wò pé ta lẹ léyìí? Ta lẹ ti sọ pé ọmọ ta ni? That means pé oyún tó ní ẹ̀gbọ́n ẹ̀ mọ̀ sí inú ilé yín rántí. Oh my God, I don't want to talk, because if I talk, I'm gonna talk like crazy somebody. Ẹ mọ̀ sí oyún yẹn, ẹ jẹ́ kó sọ, ẹ gbé wọn síbi tó máa ti lọ lóyún fúnra. Kò dáná. Ẹ jẹ́ ká wò ó. Mi ò sọ pé bóyá kìíní. We saw this and everybody saw it, but why can't you just, ẹ jẹ́ ká ṣe kankan. Wọ́n ní jẹ́ ọlọ́gbọ́n bí ejò, jẹ́ oníwà tútù bí àdàbà. Ẹ bá ṣe ọlọ́gbọ́n bí ejò fún wọn náà, tẹ bá tiẹ̀ máa ṣe nǹkan kan fún wọn, kò ń ṣe pé kọ́ máa flaunt ẹ̀, kọ́ máa fi lu àwọn èèyàn lójú pé yes, àwa la wà ń bẹ̀. Who are you? Ta lẹ́yìn lẹ́ ń jẹ́ kí àwọn princess mọ̀ sí? Ta lẹ́yìn lẹ́ ń jẹ́ kí ọmọ kékeré lẹ́ ń jẹ́ kẹmọ̀ ọmọ tó ti bà ìgbésí ayé ọ̀tá ẹ̀ jẹ́? Gbogbo wa la bímọ obìnrin o, bọ̀ ká rántí pé kò sí ipò tá a lè wà. Àwa kọ́ la ní ẹ̀mí wa, àwa dẹ̀ kọ́ la ní àwọn ọmọ wa. Ọlọ́run ló ní àwọn ọmọ wa. Ó dẹ̀ ní ó ní òun ni wọn máa darí wọn bó ṣe wù. Gbogbo ìwà tẹ bá wù fáwọn ọmọ ọlọ́mọ ńlẹ̀ ayé yìí, ẹ máa àwọn ọmọ yìí máa jèso ẹ̀, àwọn ọmọ yìí máa jèso ẹ̀, because kò dá irú ọmọ yẹn sì tó ti ní some like thing you don't even know that pé kàn abuse èèyàn. It's like you are going through a it's like a whatever I'm gonna call it, it's like you are going through. Àwọn ọmọ mi máa ń ya wèrè, àwọn ọmọ mi máa ń molest ara wọn fúnra wọn, àwọn ọmọ mi ọkùnrin ò jọwọ́ lójú.
Experience for them, very traumatic.
Traumatic something experience. Àwọn ọmọ mi, wọn máa mú bọn nílùú yìí, wọn máa fi pa ọkùnrin. Tẹ bá ní kí ló ṣe, wọn á ní lágbájá ti ṣe báyìí fún àwọn rí, ó ti molest àwọn bá rí. That is why tọkùnrin ò ṣe jọ àwọn lójú, àwọn kan fẹ́ ní fún wọn dẹ̀ ń pa wọn dànù. So kí là ń sọ? Kí là ń tiẹ̀ ń bá wọn sọ? Ṣé irú àwa abẹ́ yẹn ló yẹ kí a máa, àwa tá à ń wò, tí à ń wò níwájú gẹ́gẹ́ bí èèyàn ńlá ní ká wá máa bá ìwà ìdọ̀tí ká máa wò, ká máa ẹ jẹ́ ń sọ fún yín, agbára ò lọ títí o. Ọba kan wà tó ń fọba jẹ, ọba kan tó ń rọba lóyè wà, ọba kan tó ń gbẹ̀mí ọba wà, ọba kan tó ń la ọba wà. Nǹkan tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ nìyẹn. This is not something that is supposed to be happening in Nigeria. It's a bullshit, totally bullshit. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Tí ò jẹ́ kó máa bá wa gbọ́ àti society.
Àlà kò ń gbọ́ ní Nàìjíríà. You guys are just using your power, you are using your throne, you ẹ gbogbo yín títí kan kò tiẹ̀ wá sẹ́nìkan tá a lè sọ pé ó da ní Nàìjíríà nínú gbogbo àwọn tó kó Nàìjíríà jọ mọ́. Gbogbo yín kàn ń lo agbára yín bó ṣe fẹ́ ṣe fẹ́, ẹ kàn ń lo ọlá yín bẹ́ẹ̀ ṣe fẹ́, ẹ lo ipò yín bẹ́ẹ̀ ṣe fẹ́. Ẹ ti gbàgbé pé nìkan ló ní ipò àti ọlá. Ẹ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Not welcome him because ó belong to everybody ní ọba gbogbo wa ní ọba olè ní ọba àjẹ́ ní ọba òmèrè ní ọba gbogbo ẹ̀ ní oyè yín, ọba bá lórí ohun gbogbo ni ó máa fà á mọ́ra. Ṣùgbọ́n rewarding him with a chieftaincy title and money and all that is what we don't understand, but it is what it is. So, Babatunde Adeniyi Atitebi, you're a man. You're thinking, do you understand, as a man? Most men, most of them, we have always treated this case here, and gbogbo àwọn ọkùnrin tó bá ti wá bí báyìí, ìfá àwọn máa sá lọ ní Mr. Olúwẹ̀rí ó ti dé nsìn, tó bá ti gbọ́rọ̀ pé bàbá ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà là ń sọ nsìn, ẹ̀gbọ́n ẹ̀ẹ́dẹ̀ fọ̀rọ̀ yẹn sílẹ̀ kẹ́ sọ̀rọ̀ Nàìjíríà. So most of you will know, but like I said, ọba tó ba lórí gbogbo ni a lè ní kó má welcome him. No, he has the right to welcome him, but giving him a chieftaincy title Wọ́n ní tá a bá ṣe nǹkan tó dáná, máa ń fúnyàn ní chieftaincy title. Èèyàn lọ sẹ́wọ̀n, ṣé fẹ́ sọ pé nǹkan tó lọ sẹ́wọ̀n yẹn kò ṣe é? Ó ṣe é náà, ẹ̀dẹ̀ rí. So it is what it is. It's the man's world. Aunty Queen, Mommy Queen, ẹ káàbọ̀.